Sanwó-Olú, ọ̀rọ̀ ẹ̀bẹ̀ kọ́ lohun tó délẹ̀ yìí o. Lọ́sẹ̀ tó lọ lọ́hùn-ún, gómìnà ìpínlẹ̀ Èkó Babájídé Sanwó-Olú déédé pàṣẹ lójijì pé kí gbogbo àwọn onímọ́tò Èkó gówó wọn sídàájì, kí wọ́n dánwó mọ́tò náà kù kíákíá. Ó lára ń ní àwọn aráàlú, kò sì yẹ káwọn onímọ́tò tún dákún ṣòro wọn. Ó níjọba tòun fẹ́ràn dẹ̀ra fáwọn èèyàn òun, nítorí ẹ̀ làwọn ṣe pàṣẹ pé kí gbogbo onímọ́tò dánwó mọ́tò kù, kó sì má jùdájì iye tí wọ́n ń gbà báyìí lọ. Kò sọ̀rọ̀ tó dára jù bẹ́ẹ̀ lọ. Lóòótọ́ sì ni, ìjọba tó bá fẹ́ràn àwọn èèyàn nìkan ni yóò pàrọ̀ àṣẹ bẹ́ẹ̀. Ṣùgbọ́n kan wà nú ọ̀rọ̀ yìí ṣá o. Ìyẹn náà ni pé kí nìjọba Sanwó-Olú ṣe fáwọn onímọ́tò láti dówó táwọn ń repo bẹntiróòlù kù? Kò sónímọ́tò tó ń fomi wa mọ́tò ẹ̀, epo mọ́tò ni wọ́n ó lò. Ní báyìí, àwọn tí wọ́n ń tekun òdòwó kù. Kàkà bẹ́ẹ̀, owó epo náà tún ń lọ sókè sí i ni. 600 ni wọ́n láwọn ń ta lítà kan tẹ́lẹ̀, ṣùgbọ́n ní báyìí ó ti lé lọ́gọ́rùn-ún 7. Èyí ni pé bí ìlọ́po mẹ́rin ló gorí iye tí wọ́n ń tepo nú oṣù karùn-ún ọdún yìí sásìkò tá a wà yìí. Kí wàá ní kó ní mọ́tò ṣe o? Ṣé kó wa mọ́tò látàárọ̀ ṣúlẹ̀ kó má rówó tí ó fi repo mọ́tò láti ṣiṣẹ́ ọjọ́ kejì ni? Àbí báwo ni kò ti ṣe é? Níbi tóun tí Sanwó-Olú àtàwọn èèyàn rẹ̀ ń ṣe ò ti lè ṣiṣẹ́ nìyẹn o. Lójú àwọn Sanwó-Olú làwọn agbèrò ṣe fi ń kówó táwọn náà ń gbà. Àwọn agbèrò tí wọn ò gbé tí wọn ò fà, tó jówó rẹ̀ jẹ ni wọ́n ń fipá gbà lọ́wọ́ àwọn tí wọ́n ń fòògùn ṣiṣẹ́ ajé wọn. Kò yà yẹn lẹ́nu páwọn onímọ́tò yìí ò dá Sanwó-Olú lóhùn, nítorí ohun tó yẹ káwọn náà ṣe, wọn ò ṣe é. Kí Sanwó-Olú lọ wá bí wọ́n ṣe ṣètò epo bẹntiróòlù tó yàtọ̀ fáwọn onímọ́tò yìí. Bówó tí wọ́n ń repo tí wọ́n bá dínkù, nígbà náà lèèyàn ó lè pàṣẹ fún wọn pé kí wọ́n déwó èrò mọ́tò kù. Lọ́nà kejì, kíjọba Èkó ṣètò ibi táwọn onímọ́tò èrò níná ti lè máa lọ gbépo lẹ́dínwó. Lọ́nà kẹta, kíjọba Èkó kó mọ́tò rẹpẹtẹ dà síta kó máa sáàfù wọn lépo tí wọ́n lò. Ìgbà yìí níjọba yóò tó lè pàṣẹ pé kó ní mọ́tò gbowó tí wọ́n bá ń gbà sídàjì, nítorí bí ìgbà téèyàn yóò ní wọn lára ni yóò rí. Nítorí ohun tó délẹ̀ yìí, ó ṣeé ṣe káwọn onímọ́tò ń bì kan fẹ́ẹ́ naráàlú lára fúnra wọn tí wọ́n máa gbowó tó ga lọ́wọ́ àwọn èèyàn. Ṣùgbọ́n tíjọba bá gbá wọn gbèsè yìí, ó ṣeé ṣe láti ká wọn lọ́wọ́ kò, tí wọ́n sì lè ṣèwádìí iye tó ní mọ́tò kan ń lò láti fi repo sí mọ́tò ẹ̀ fún sí òòjọ́ kan. Ṣùgbọ́n tí ò bá sí gbogbo eléyìí, kò sóhun tó ní mọ́tò ó ṣe. Bẹ́ẹ̀ ni kì í ṣe Sanwó-Olú nìkan lọ̀rọ̀ yìí kàn, ó kàn ìjọba àpapọ̀ tó dá gbogbo eléyìí sílẹ̀. Ìjọba àpapọ̀ ló bẹ́ lẹ́tọ̀ lójijì láì ṣàwọn tó yẹ kí wọ́n ṣe. Kò dàbí péjọba yìí ro taráàlú rárá ńgbà tí wọ́n ń gbétò yìí kalẹ̀. Bí wọ́n ò bá yọwọ́ rànwọ́ epo, ó yẹ káwọn èèyàn náà lóhun tí wọ́n ṣe tí òfin ní múnira báráàlú. Ṣùgbọ́n kéèyàn déédéé gbọmú lẹ́nu ọmọdé láì fóúnjẹ gidi míì rọ́pò, bí ìgbà pé ẹ fẹ́ pọmọ náà dànù ni, nítorí ìnira náà ó ti pọ̀ jù fún un. Pẹ̀lú ẹ̀ náà, àwọn olóṣèlú tí wọ́n wà nílé ìjọba ti bẹ̀rẹ̀ sí nánà dànù owó. Wọ́n ti bẹ̀rẹ̀ lábẹ́ tuntun tiwọn. Owó tí ó sì sí yìí náà ni wọ́n ó tún máa jí kó máràlú lọ́wọ́. Kí làwọn èèyàn ìlú wa fẹ́ ṣe? Ọ̀pọ̀ ló ń bínú para wọn ńgbà tí wọ́n bá ro gbogbo ẹ̀ pin. Bẹ́ẹ̀ nìwà ọ̀daràn, ìwà ìkà àti dígunjalè pọ̀ sí lẹ́nu ọjọ́ mẹ́ta yìí débi pé èèyàn ò tiẹ̀ lè kàyé wọn. Bẹ́ẹ̀ owó àtóúnjẹ tó wọ́n ló fẹlẹ́ yìí, nítorí kò sáàyè fáwọn tó ní díẹ̀ tẹ́lẹ̀ pàápàá mọ́ láti ràn àwọn tí ò ní lọ́wọ́. Ohun gbogbo le koko fẹ́ni gbogbo ni. Kíjọba tó béèrè ìrànlọ́wọ́ aráàlú, káwọn pàápàá kọ́kọ́ ran aráàlú lọ́wọ́, kí wọ́n bá wa wọ́nà tá a fi bọ́nú ìnira yìí. Nítorí nítòdodo, ìnira àsìkò yìí pọ̀jù fún mẹ̀kúnnù. Ọlọ́run nìkan ló lè kó wa yọ. Ọ̀rọ̀ yìí ti ń kọjá ojú ẹ̀ o. Ẹ wá nǹkan ṣe fáráàlú kí nǹkan tó yíwọ́ pátápátá o. Ó ṣojú mi kò rò nìyẹn o, nínú ìwé ìròyìn Aláròye tó jáde lọ́sẹ̀ yìí.